Ọ̀rọ̀ ìjìnlẹ̀ látorí ìtẹ́ ògo Ọlọ́run Olódùmarè tí a gba ẹnu bàbá wa Apostle Dr. Paul Òkìkí Jésù sọ ní ọjọ́ 25 oṣù kejìlá ọdún 2021. Ọ̀rọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà tí a gba ẹnu bàbá wa sọ. Àfihàn. Èmi ni Olúwa, ọmọ ènìyàn, ta ni ẹni náà tí èmi Olúwa dá sínú ayé tó ní òye àti ìmọ̀ àti agbára tó ju títóbi agbára mi lọ? Ta ni ènìyàn náà tí a bí láàárín ẹ̀dá ènìyàn tàbí láàárín àwọn òrìṣà orí ilẹ̀ tàbí láàárín àwọn òrìṣà inú omi tàbí láàárín àwọn òrìṣà inú àpáta tàbí láàárín àwọn òrìṣà inú igi tàbí láàárín àwọn òrìṣà inú òfurufú tí ó ní òye, tí ó ní ọgbọ́n, tí ó ní àṣẹ tàbí àti agbára ju títóbi èmi Olúwa lọ? Ọ̀rọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà. Báyìí ni Olúwa wí, orílẹ̀-èdè Nàìjíríà ó nílò àdúrà àti ẹ̀ṣọ́ ààbò. Báyìí ni Olúwa wí, àwọn ènìyàn kí wọ́n fi àdúrà ran orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ ní àkókò yìí, nítorí nígbàkúgbà tí dùgbẹ̀dùgbẹ̀ bá já, yóò tabálé, yóò tabára oko. Nàìjíríà ó nílò ẹ̀ṣọ́ ààbò tó yọrantí tó sì ní ìtumọ̀ láti oṣù kínní ọdún 2022. Nàìjíríà nílò ààbò tó péye. Báyìí ni Olúwa wí, orílẹ̀-èdè Nàìjíríà ó nílò ààbò. Mo ti sọ àwọn ọ̀rọ̀ yìí sẹ́yìn ni Olúwa wí ní oṣù kẹwàá ọdún 2021. Àwọn ìpínlẹ̀ tí mo rán àwọn ọ̀rọ̀ sí, ǹjẹ́ ẹ jíṣẹ́ àwọn ọ̀rọ̀ mi fún wọn bí? Bẹ́ẹ̀ ni Olúwa, a jíṣẹ́ àwọn ọ̀rọ̀ rẹ fún àwọn ìpínlẹ̀ náà. Àwọn ènìyàn orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ọmọ Nàìjíríà, wọ́n ní láti yí padà. Báyìí ni Olúwa wí, àwọn ènìyàn wọ̀nyí wọ́n ní láti yí padà ní pípé. Ẹ sọ fún wọn wípé ìdájọ́ àkókò ìdájọ́ ti kù sí dẹ̀dẹ̀. Ṣùgbọ́n ọdún 2022 ó jẹ́ ọdún ògo àti ẹ̀rín fún àwọn àyànfẹ́. Àwọn tí agbára orílẹ̀-èdè tí wọ́n fi sí ipò aláìní, àwọn tí agbára orílẹ̀-èdè tí wọ́n sọ di aláìmọ̀ọ́ṣe. Báyìí ni Olúwa wí, èmi Olúwa yóò gbé ògo wọn dìde ní ọdún 2022. Wọ́n ó sì di ènìyàn pàtàkì ní àwùjọ ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. 2022 ó jẹ́ ọdún tí èmi Olúwa yóò bẹ̀ àwọn ènìyàn àti iṣẹ́ wọn wò. Àwọn òfin líle tí a ó gbé dìde lórílẹ̀‐èdè Nàìjíríà. Báyìí ni Olúwa wí. Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun ó wí pé nǹkan kẹta tí yóò ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà òun ni òfin líle tí a ó ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn òfin líle yìí yóò bẹ̀rẹ̀ láti oṣù kínní ọdún 2022 ní àwọn ìpínlẹ̀ kan, èyí tí ó jẹ́ kí àwọn àyànfẹ́ kí wọ́n kígbe. Nígbà tí ó bá di oṣù kejì ní ọdún 2022, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn náà wá gbé òfin líle tí wọ́n jáde. Wọ́n ó yí ìwé constitution orílẹ̀-èdè Nàìjíríà padà. Báyìí ni Olúwa wí, wọn yóò yí ìwé constitution tó so gbogbo orílẹ̀-èdè Nàìjíríà àti ẹ̀yà pọ̀. Wọ́n ó yí padà, àwọn ènìyàn yóò sì pariwo wípé kí ló ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè. Àwọn òfin líle tí a ó gbé jáde yìí kò ní ṣàǹfààní fún àwọn ará ìlú. Páálí ìwé ìrìnnà orílẹ̀-èdè Nàìjíríà tí a ń pè ní pásípọ̀tù, wọn ó tẹ̀m̀bẹ̀lẹ̀, kò ní ní agbára mọ́. Báyìí ni Olúwa wí. Mo ti ránṣẹ́ àwọn ọ̀rọ̀ wọ̀nyí sẹ́yìn nípasẹ̀ èyí tí í ṣe ìwé páálí pásípọ̀tù Nàìjíríà ní ọdún 2019, ní ọdún 2020 àti ní ọdún yìí tí í ṣe 2021, nígbà tí àsọtẹ́lẹ̀ yìí ń jáde wípé ìwé pásípọ̀tù Nàìjíríà kò ní ní agbára mọ́, wọn ó sì máa tẹ̀m̀bẹ̀lẹ̀ rẹ̀. Bí ìwọ náà bá fojú wò ó nínú àgbáyé tàbí àwọn orílẹ̀-èdè ní ilẹ̀ adúláwọ̀ tí í ṣe Áfíríkà, ó rí wípé ipò Nàìjíríà láàrin wọn ó ti mẹ́hẹ, ó ti já wá sísàlẹ̀. Báyìí ni Olúwa wí, Nàìjíríà wà láàárín àwọn orílẹ̀-èdè tán jẹ́ aṣíwájú ní èyí tí í ṣe ilẹ̀ adúláwọ̀ Áfíríkà tẹ́lẹ̀ rí, tí gbogbo àwọn ènìyàn sì ń bọ̀wọ̀ tí wọ́n sì ń bọlá fún èyí tí í ṣe páálí pásípọ̀tù Nàìjíríà ní àkókò náà. Ṣùgbọ́n láti bí ọdún 7 sí àkókò yìí, páálí pásípọ̀tù Nàìjíríà ó ti sọ ọlá àti ògo rẹ̀ nù. Ìdí ni wípé a ti fi ògo yìí tọrẹ fún aládùúgbò Nàìjíríà tó sàn jùlọ. Báyìí ni Olúwa wí, àwọn orílẹ̀-èdè kéékèèké pàápàá wọ́n lẹ́nu, wọ́n ní ẹnu ju orílẹ̀-èdè Nàìjíríà lọ. Àwọn ènìyàn sì ń bọlá fún àwọn orílẹ̀-èdè kéékèèké ju orílẹ̀-èdè Nàìjíríà lọ. Tí àlùfáà kan bá wí pé ènìyàn kan ni yóò jẹ ààrẹ orílẹ̀-èdè, irọ́ ló ń pa. Báyìí ni Olúwa wí, mo tún tún sọ ní ẹlẹ́ẹ̀kẹta, bí àwọn òṣèlú wọ̀nyí bí wọ́n bá kọ̀ láti yí padà, kí wọ́n sì yí padà sí èmi Olúwa, bí wọ́n bá kọ̀ láti wá ìbẹ̀rù èmi Olúwa rí, tí wọ́n bá kùnà láti jáwọ́ nínú kíkópa nínú ìtàjẹ̀sílẹ̀, tí wọ́n bá kọ̀ láti ṣíwọ́ láti máa fi ẹ̀mí àwọn ènìyàn ṣòfò, gẹ́gẹ́ bí mo ti sọ tẹ́lẹ̀, tí ẹnikẹ́ni bá sọ wípé èmi Olúwa fi ìran hàn òun wípé ẹnìkan ni yóò jẹ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, àròsọ lásán ni o. Ohun tó nítọ̀hún rò ní àròsọ ni irú wòlíì àbí àlùfáà bẹ́ẹ̀ ń wí, kì í ṣe èmi Olúwa ni mo fi ìran hàn. Ọlọ́run kò lọ́wọ́ sí i, bẹ́ẹ̀ ni kò rán wọn ní gbogbo àsọtẹ́lẹ̀ irọ́ àti èké tó ń jà ràìnràìn nílẹ̀. Báyìí ni Olúwa wí, orílẹ̀-èdè tí a ti ta ògo rẹ̀ sí ilẹ̀ àjòjì, Ǹjẹ́ a lè fi ìjọba kan jẹ níbẹ̀ láì jẹ́ wípé a kọ́kọ́ gba ògo náà padà? Àwọn wo ni wọ́n ń sọ àsọtẹ́lẹ̀ nígbà tí èmi Ọlọ́run kò rán wọn? Àwọn ènìyàn wo ni wọ́n ń sọ ọ̀rọ̀ èké káàkiri tí èmi Ọlọ́run tí n kò fi àṣẹ sí? Ó mà ṣe o. Báyìí ni Olúwa wí, ìránṣẹ́ mi, ṣé o lérò wípé èmi Olúwa a máa jọba ní orílẹ̀-èdè tí ó kún fún ìtàjẹ̀sílẹ̀ nígbà tí àwọn olùgbé orílẹ̀-èdè yìí tí wọn kò sì ronúpìwàdà? Ìdáhùn mi sí Olúwa ni wípé rárá Olúwa. Ẹni tí ó jẹ ààrẹ orílẹ̀-èdè kò sí láàárín àwọn tó ń gbé àpótí ìdìbò tàbí tí wọ́n ń fira wọn hàn gẹ́gẹ́ bí òṣèlú tó fẹ́ dìbò díje fún ipò ààrẹ orílẹ̀-èdè. Báyìí ni Olúwa wí, àyànfẹ́ tí yóò jẹ ààrẹ orílẹ̀-èdè yìí tí í ṣe orílẹ̀-èdè Nàìjíríà kò tí ì dìde, kò tilẹ̀ tí ì gbé ìgbésẹ̀, ṣùgbọ́n ó ń retí ìtọ́ni èmi Olúwa kó tó ṣe irú ìgbésẹ̀ bẹ́ẹ̀. Báyìí ni Olúwa wí, gbogbo àwọn tó ń dupò ààrẹ orílẹ̀-èdè àti gbogbo àwọn tí wọ́n ń lẹ ìwé káàkiri, àwọn tí wọ́n ń sọ̀rọ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán láti lè ran èyí tí í ṣe iṣẹ́ òṣèlú wọn lọ́wọ́. Wọ́n láti mọ̀ wípé ẹni tí ó jẹ ààrẹ orílẹ̀-èdè kò sí láàárín gbogbo wọn o. Kọ eléyìí sílẹ̀ ní àkókò yìí, àkókò ìmúṣẹ àwọn ọ̀rọ̀ tí èmi Ọlọ́run ti sọ sílẹ̀ ó ti tó báyìí. Igbákejì ààrẹ orílẹ̀-èdè Ọ̀ṣínbàjò yóò di ààrẹ orílẹ̀-èdè, ṣùgbọ́n ó ní àwọn ohun tó ní láti ṣe. Báyìí ni Olúwa wí, mo ti sọ tẹ́lẹ̀ rí wípé igbákejì ààrẹ Ọ̀ṣínbàjò tó bá ronúpìwàdà tó sì yí ìwà rẹ̀ padà yóò jẹ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà fún ìgbà díẹ̀, fún àkókò ráńpẹ́. Kọ ọ́ sílẹ̀, àkókò ti tó. Èmi ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Èmi yóò bẹ orílẹ̀-èdè Nàìjíríà wò. Rántí, èmi ni ọba, èmi ni Olúwa tí fi ọba jẹ, èmi náà ni Olúwa tí rọ ọba lóyè. Báyìí ni Olúwa wí, tí ààrẹ orílẹ̀-èdè tó bá kọ̀ láti kọ etí dídi sí ìmọ̀ràn àwọn tó yí i ká, tí ó bá kọ̀ láti wá ìbẹ̀rù èmi Olúwa rí, tí ó bá kọ̀ láti fi ọgbọ́n àwọn olùbádámọ̀ràn lórí ọ̀rọ̀ ẹ̀sìn tó kún fún ẹ̀mí mímọ́ láti fi ọgbọ́n wọn ṣe, tó ó jẹ́ wípé a ó gba ìjọba kúrò lọ́wọ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà pátápátá nìyẹn. Báyìí ni Olúwa wí, gbogbo àwọn tó ń sọ àsọtẹ́lẹ̀ èké, wọn ó wá rí wípé òtún bá ń tẹ́ lọ̀rọ̀ wọn, nítorí wípé ògo yẹn a ó fi fún igbákejì ààrẹ orílẹ̀-èdè tí í ṣe Ọ̀ṣínbàjò. Báyìí ni Olúwa wí, igbákejì ààrẹ Ọ̀ṣínbàjò yóò di ààrẹ fún àkókò ráńpẹ́ títí di àkókò tí àyànfẹ́ tí Ọlọ́run ti yàn Yóò fi jókòó sórí àlééfà náà. Ọmọ ènìyàn, àyànfẹ́ ń bọ̀. Báyìí ni Olúwa wí, ẹ sọ fún gbogbo ènìyàn wípé àwọn ọ̀rọ̀ wọ̀nyí, èmi Ọlọ́run Olódùmarè, ọba tí ń jẹ́ èmi ni, èmi Ọlọ́run àwọn Hébérù, èmi Ọlọ́run àwọn baba ńlá wọn. Orúkọ mi ni Ọlọ́run Ábúráhámù, Ọlọ́run Ísákì àti Ọlọ́run Ísírẹ́lì. Mo gbé inú ènìyàn láti sọ̀rọ̀ sí gbogbo ayé. Ènìyàn, ẹ tẹ́tí sílẹ̀ sí ohùn èmi ẹni tí ń jẹ́ èmi ni. Fún ìdí èyí, ẹ̀yin ènìyàn, ṣe àtúnṣe gẹ́gẹ́ bí ìtọ́ni mi. Èmi ni Olúwa, èmi kò yí padà, ni Olúwa wí. Mo dá òkè, mo sì dá ilẹ̀, gbogbo agbára jẹ́ tèmi. Àlàáfíà fún yín. Ẹ máa kàn sí wa fún àwọn ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ lóòrèkóòrè lórí chánẹ́ẹ̀lì wa. Ọ̀rọ̀ sì pọ̀ o.